Tó sájà nìkan lórí pé
Yẹ wẹ́mí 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 lè lọ sí ayé òní dá yẹ ọmọ
má sọ mí lẹ̀.
Bàbá kejì, bàbá kejì.
yẹ ẹni sùúrù ayé òní dá.
Ẹ ṣé mo kóbìnrin ni tẹ bá lọ nà ó tó bá lọ fèètì ńkọ́?
Tàbí o.
Ọ̀dà bẹ́ẹ̀. Ẹ wò ó. Ara ń tà ń sọ nìyẹn. Inú mi ti ẹ̀dùn pé ẹ̀yin náà bá wọn báyìí. Àtàárọ̀ ni mo ti ń gbọ́ ariwo wọn lókè. Mo kàn lẹ̀kùn kàn lẹ̀kùn, wọn ò sí lẹ̀kùn. Ẹ wò ó ti fẹ́ lù pa. Inú mi dùn pé ẹ̀yin náà bá wọn bẹ́ẹ̀.
Lẹ́ni Sunday tó yẹ kẹ́ wà ní church yẹn àtìyàwó yín, tẹ́ wàá nà wọ́n, ṣé mo kóbìnrin ni tẹ́ bá lọ nà tó bá lọ kún kọ́, ṣé àwọn kan máa pa yín padà ni?
Wọ́n wá pátá ni, wọ́n wá pátá ni. Ẹjọ́ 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 ẹjọ́, ẹni tó bá wọ̀ pé òun mẹjọ dá sí kọ́mọ̀dá sí o.
Ẹ tó máa pa yóò wọ́n pa ni.
Èwo ni gbọ̀rọ̀ mi dẹni kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tèmi? Ṣé èyí ó jẹ́ ìyàwó yín ni?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fúnra yín brain, ṣé mi ẹ bá sọ bẹ́ẹ̀? Ẹ wojú ni, ẹ wá rude boy lèmi o, tẹ́ bá lọ ṣe bí wèrè máa bá yín wí o, orí yìí ni. Ah, kí ni ìtumọ̀ yẹn náà?
Ẹ farabalẹ̀, ara ń tà ń sọ fún yín nù. Ṣé nígbà tí ẹ̀yin méjèèjì ń jà ká dẹ̀ má dá sí i, ó dìgbà tẹ́ bá para yín nílé?
Ẹ má dá lóhùn. Kò ní dá yín lóhùn, kò ní dá yín lóhùn. Olórí burúkú má ṣàǹfààní. Nǹkan kékeré là ń fà lókè tó lórí burúkú ẹ̀ fi lé mi dànù. Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́ tí bá ṣe condition èmi á fẹ́ wọ rádaràda olóṣì má ṣàǹfààní.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bàbá kejì, ẹ má bínú, tí yẹn sì mọ̀ kóbìnrin ni nǹkan tá à ń tà àti sọ fún yín ni wípé ẹ lè fi ojú ọkùnrin wé tóbìnrin tí yẹn sì ẹ ní sùúrù ẹ wò obìnrin ni ẹ̀gbọ́n tí ń gbọ̀n kọ́ má lọ ṣubú, má para yín torí obìnrin.
Kó sì dànù kó kó sí lọ.
Ìyá kejì, ìyá kejì,
Halima! Halima!
A ti ń bọ̀.
Ah!
Wàhálà ọmọ ẹ̀kọ́ ni mo ṣe o.
Bọ̀ bọ̀. Yeah, how are you? Ready for school? Wo, mo ní lọ bẹ́ẹ̀ gbé lọ́sàn-án.
Ah, mi lọ sí salon.
What time kò lọ gbé ọmọ ẹ ní school lọ́sàn-án? Mo lọ sálọ̀ ń lọ ṣerun. Mi ò ní lọ gbé o. Okay, I'm not coming for you in the afternoon. Mommy will come, okay? All right, darling.
Yeah, say bye bye to mommy.
Bye bye. Bye, darling.
Bye.
Take care.
Bye.
Bye.
Wo ọmọ á pẹ́ ní school. Òun ló máa pẹ́ yìí sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ rasa, ṣó lu ẹ lọ? A dúpẹ́ o. À ń jẹun. Ẹ̀yà, all right. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ later. Ẹ ṣé. All right. Yeah, pẹ̀lẹ́ Àdùkẹ́.
Èmi nìyẹn. Ẹ ṣe ẹ kújọ́ mẹ́ta. Báwo ni iṣẹ́?
Yeah.
Ẹ ní sọ pé mo wá rí yín àti pé wàhálà mi pọ̀.
Ẹ ṣé ò sí?
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Mo fẹ́ béèrè pé kí ló dé tó jẹ́ pé àwọn ọkùnrin kí wọ́n tó fẹ́ obìnrin ìwà wọn máa ń dà, ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ obìnrin wọlé wọ́n á kàn change ìwà wọn ni.
Àdùkẹ́. Sórí, ìdílé méjì ló jọ papọ̀ láti di ẹyọ kan. Ìdílé méjèèjì pẹ̀lú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So it takes understanding for the two families láti gbé pọ̀ àti sùúrù. Tí obìnrin ò bá dẹ̀ ní sùúrù ilé ọkọ, á ní wàhálà gan. Nígbà tó bá ti di pé ẹ̀ ń jà lẹ́nìí, ẹ̀ ń jà lọ́la, àwọn aládùúgbò ń dá sí i. Oríṣiríṣi ìwọ̀sí ló máa fi lọ̀ ẹ́. Èyí tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ìwọ ni màá bẹ́ẹ̀ kó ní sùúrù. Ọkọ ẹ̀gbọ́n ti wá sí ìbàyí tẹ́lẹ̀, ó ti bá mi sọ ọgbọ́n kan, bọ̀ ìwọ ṣáà ní sùúrù.
Ẹ kàn ní kí n ní sùúrù ni.
Kí ní sùúrù, kí ní sùúrù. Ìgbà tóbìnrin ò kì í ṣẹrú, a kì í ṣe slave now. Ẹ ṣé orí tèmi náà pé ni àbí ẹ feel pé gbogbo wa náà, we are all human being? Ẹ kéèyàn kàn máa ṣe bí ẹni. Anyway, mo ti gbọ́, but ẹ ní láti tún bá sọ̀rọ̀. Mo gbọ́ nǹkan tẹ́ sọ fún mi ò bọ̀, ẹ ní láti bá sọ̀rọ̀ dáadáa. A kì í ṣẹrú now. Ẹ tó dẹ̀ jẹ́ pé téèyàn bá ti fẹ́ wọn tán báyìí, wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní change ìwà síyàn ni. They will not show care, they will not show love again.
Sórí sùúrù náà ni wàá ní. Nípasẹ̀ sùúrù yẹn ni wàá ti gba àwọn ìwà kan lọ́wọ́ ọkọ ẹ̀. And tó bá dẹ̀ ṣe ní sùúrù yẹn, wọ́n náà wàá gbádùn ọkọ ẹ̀ at the end of the day. Wọ́n máa ń pòwe kan, wọ́n ní onísùúrù ló ń jọba Haúsá. Bẹ́ẹ̀ ni, so tó bá ti ní sùúrù, òun lọ bá wọn gbogbo. Ó ti yẹ bẹ́ẹ̀.
Ok, mo ti gbọ́ iṣẹ́.
Jẹ́ kí n sẹ́.
Doctor, tí mo ti rò bóyá result test tí mo wá ṣe the last time pé èsì ayọ̀ pé mo ti lóyún oṣù kan àbọ̀sẹ̀ 2 lẹ máa fún mi. Ẹnu pa yìí ń kọ oògùn fúnra wa yìí náà láàyè wá, ẹ tún ti kọ oògùn mi sìn. Kí n tún lọ rẹ eléyìí náà àbí kí n tún máa lò?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, mo ti gbọ́. Oṣù mélòó ni màá tún fi lò eléyìí sìn?
Ah ah, irọ́ irọ́, just 2 weeks lélẹ̀, 2 weeks péré lẹ fi máa lò. Ṣẹ́rí, ìmọ̀ àti ìgbàgbọ́ tí ẹ̀yin ló máa ṣiṣẹ́ pọ̀ lá jẹ́ kí àdúrà wa jọ gbà. Tẹ́ bá ti lè lo oògùn bí mo ṣe ní kí ẹ ṣe, mo lérò pé ẹ máa finú ṣoyún, ẹ dẹ̀ máa fi ọyìn gbọ́mọ pọ̀n. Hospital náà dẹ̀ máa bímọ sí lágbára Ọlọ́run. Ẹ̀yin ṣáà ṣe bí mo ṣe ní kí ẹ ṣe.
Àmì o, àmì lágbára Ọlọ́run. Ẹnu ọ̀sẹ̀ 2 ni màá fi lò.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, mo ti gbọ́. Ẹ ṣé.
No problem. Ẹ bá mi kí àwọn ọmọ.
Wọ́n á gbọ́, ẹ ṣé sir.
Sọlú alánàbí kẹrí. Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi. Ẹ tún jẹ́ gbọ́dọ̀ tóbi. Jọ̀wọ́ ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi ká lè ládé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀fẹ́ lòmíì ṣe wá. Adájọ́ ọjọ́ pé agbádágbà ìgbà kò àbí tọkọ-tìyàwó lójókòó yìí tínú gbogbo wa ń dùn tá à ń yọ̀, ayọ̀wò ní dìbànújẹ́. Èmi kàn wá fẹ́ bi wá ní ìbéèrè ẹyọ kan péré, mo sì fẹ́ kí gbogbo wa dá mi lóhùn. Mo ní sẹ́nu ẹ̀yin dùn sí o ẹ́. Inú wa dùn sí o ẹ́. Mo ní sẹ́nu ẹ̀yin dùn sí o ẹ́. Inú wa dùn sí o ẹ́.
Ẹ̀yin èèyàn mi, ṣé mo ní kó ojú èèyàn ojú ẹ̀yin ọmọ wa ni? Ẹni tínú ẹ̀ bá dùn sí, mo fi pé kíyàwó wa kó bí ìbejì lákọ̀ọ́kọ́, kó bí ìbejì lẹ́ẹ̀kejì, kó bí ìbejì lẹ́ẹ̀kẹta, kó bí ìbejì lẹ́ẹ̀kẹrin, kó bí ìbejì lẹ́ẹ̀karùn, kó bí ìbejì lẹ́ẹ̀kẹfà, kó bí ìbejì lẹ́ẹ̀keje. Ẹ̀yin ẹbí mi, ṣe fẹ́ bẹ́ẹ̀? Ẹ bá mi dìde, ẹ bá mi jó, ẹ bá mi yọ̀. Ẹ bá mi máa kọrin wípé ó yẹ ẹ dìde, ẹ dìde, ẹ máa sọ pé Olúwa ọlọ́lá ṣe wá lẹ́ni ayé fẹ́. Olúwa ọlọ́lá ṣe wá lẹ́ni ayé
Mo wá rí pé inú yín dùn lóòótọ́. Mo rí pé ayọ̀ yín kún, ayọ̀ yín ò ní ní korò, kò ní dìbàjẹ́. Ẹ jẹ́ àwọn torí Ọlọ́run tẹ́ bá ti máa ń wo tọkọ-tìyàwó níbi tán jókòó sí wọn, ẹ wá wọn bá rántí àyàn mi tó ló nílùú tó ń lù, ẹ̀jẹ̀ ló ń lò ó. Ẹ mọ̀ bá ń fún lówó Kẹ́mi tí ń sáré Kẹ́mi rán ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ dákun, ibùdó bàbá ìbejì nu àyàn àyàgá ló gbé ọ, ẹ mọ̀ bá ń fún un. Tọkọ-tìyàwó nìsín wọn fẹ́ fúnra wọn ní nǹkan jẹ, wọn fẹ́ fúnra wọn ní nǹkan mu bíi tògbò èkúté kọ́ o. Ọmọ tó pretty, ọmọ tó sweet, tó bá ti wá ń fúnra wọn ní nǹkan mu, ẹni tí ò bá ti rẹ́ni dì mọ́ ó lè wá dì mémi o, àyè ń bẹ. Ọ̀yá ọ̀yá ọ̀yá. Ìyàwó tó pretty, ìyàwó tó lẹ́sìn. Ẹ tún máa padà wá fún ọ lẹ́ẹ̀kan. Ọkọ ìyàwó. Ẹ ní tẹ́lẹ̀ ara yín láéláé. Ẹ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn lámọ̀dá ní dáhùn. Ọpẹ́ wa tó ti ní kó tó ti gbẹ̀kú ní dènà. Àwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nísìn. A fẹ́ yin Ọlọ́run lógo. A fẹ́ fijó wa. A fẹ́ fowó wa. A fẹ́ fara wa. A fẹ́ yin bàbá lógo. Àbí òye bẹ́ẹ̀ ni? Ó yẹ bẹ́ẹ̀. Mo ní àwa kan sára sọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ọba. Ẹ kan sára. Ọba tí ò lójú àdúrà ti wá. Ọba tí ò dá ṣe tí ó wọ̀rọ̀ wá o. Àwa kan sára sọlọ́run ọba. Ẹ kan sára. Àwa kan sára sọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ọba. Ọba tí ò lójú àdúrà ti wá. Ọba tí ò dá ṣe tí ó wọ̀rọ̀ wá o. Àwa kan sára sọlọ́run ọba.
Nǹkan tí mò ń sọ, I'm not joking. Nǹkan tí mò ń sọ fún ẹ ni pé mo nífẹ̀ẹ́ Tolú gan. Sí, ó mọ̀ pé ọmọge pọ̀ ní campus náà. Ó yẹ, ọmọge pọ̀ ní campus, but mo nífẹ̀ẹ́ gan. Now let me explain. I'm not joking. I'm not joking. I'm serious about what I'm saying. Now ní campus, tó bá sọ̀rọ̀ àwọn big boys, mo gbé tí wọ́n máa fi ka five mo wà nù wọn. So màá lè take care Tolú. Anything tó bá fẹ́, màá lè ṣe fún. Tí bá lọ to the left, to the right, front and back, anywhere tí bá lọ, wọ́n lè máa rí mi àti Tolú papọ̀. I want her. I want to be so proud of her. Please, you want me to please?
No.
Just talk to your friend.
Wálé. Èmi ò ní fẹ́ kó waste time ara ẹ o. Tolú ò dí ìgẹ̀ rárá rárá àti rárá. Tá a bá dẹ̀ ju abẹ̀bẹ̀ sí òkè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
Ah, no. Ah, no, mo disagree. Nífẹ̀ẹ́ mi, mo disagree pẹ̀lú ẹ. Ah, mo disagree. Look, tó bá mú abẹ̀bẹ̀. Are you getting my point? Tá a bá fẹ́ control ẹ̀, tá a fẹ́ fọwọ́ fi sílẹ̀ báyìí. A máa ṣe náà. Ṣé ó lè bá mi bọ́rọ̀ ẹ̀ sọ̀rọ̀ náà? Kó lè understand mo ṣe nífẹ̀ẹ́ tó. Please, please, kan tí mo fẹ́ ní ẹ jọ̀ọ́.
Ó dà pé wò lóòótọ́ ọ̀rọ̀ gbọ́. See, and I've got better things to do. Do you understand?
I know.
Please, I'm out of here.
Nífẹ̀ẹ́ mi, mo waste time. Please, just listen to me. Nífẹ̀ẹ́ mi, I'm not joking. Oh. I know what to do.
Máa wí o, torí tí ìránṣẹ́ rẹ ń gbọ́.
Ó ṣe, Tolú. Ṣé o mọ̀ pé bó ṣe wù kí aṣọ kó rẹwà tó, èjìká ló máa ń jẹ́ káyé mọ̀?
Then ìtumọ̀.
Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni wípé without you, my life is incomplete.
Bíi ti báwo? Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ ọ̀rẹ́ ni wá, adẹ̀jọ́ máa ń ríra dáadáa. Even gan tó bá wà on vacation gan, wàá pè mí, èmi náà á pè ẹ́. Then a máa ping ara wa. Then what else?
Baby, it's not like that.
Like how?
Mo fẹ́ kí èmi àti ẹ fẹ́ ká máa fẹ́ra.
Dúró, tí mo bá gbé dáadáa.
Nǹkan tó ń tọ́ láti sọ fún mi sí ni pé o fẹ́ kémi àti ẹ kájọ máa fẹ́ra wa. Then I'll think about it.
Tolú, ṣó ti ṣetán?
Ah, nífẹ̀ẹ́ mi, Mo ti ṣetán, jẹ́ máa lọ.
Nífẹ̀ẹ́ mi báwo?
Ẹ báwo ni?
Yeah, I'll see you later.
Mo need help kan ní lọ́dọ̀ mummy. Mummy máa help mi, wọ́n máa assist mi. So wọ́n dẹ̀ pè mí níbì kan pé kí n wá bá wọn ṣe wiring lé nítorí electrician ni mí. So mo wá need ₦150 láti fi wọ mọ́tò lọ síbẹ̀. So tẹ́ bá fún mi, èmi á lè, mummy á lè fún yín tí wọ́n bá dé, torí wọ́n máa help mi dáadáa.
₦150. Kò sí owó ńlẹ̀, wọn ò dẹ̀ gbé ke owó lẹ̀, ṣẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo need ẹ̀ gan, ẹ jọ̀ọ́.
Mi níṣẹ́ tí má ní màá fún yín 15 ọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè dúró dè wọ́n?
Tẹ́ bá fẹ́, ẹ lè dúró dè wọ́n, but ní èmi o, mi ò ní kankan lọ́wọ́ mi. Ẹ lè dúró, ẹ lè dúró. Ẹ káàsán àǹtí.
Mummy ńkọ́?
Mummy ò sí lè, wọ́n ti jáde, ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, mo wá rọjà lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan. Wọ́n dẹ̀ jẹ́ mi ní change ₦50. Change yẹn dẹ̀ ni mo fẹ́ fi wọkọ̀ lọ́lé.
₦50 lẹ wá gbà. Wọn ò sí ilé, wọn ò dẹ̀ fi ike owó sílẹ̀. Ṣé máa dúró dè wọ́n?
Màá jókòó.
Ẹ kú dúró o.
Yes sir.
Àǹtí.
Ẹ ṣé sir.
Ẹ náà kú jókòó.
Adékúnlé. Ah, kí ló ṣe?
Ṣọlá, báwo ni?
Mo wà ókè o, ìwọ ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó kàn wá ṣe fàájì ń bí ìyá mi fi rí ẹ lọ́ọ̀kan, ṣé kò sí?
Ẹ kò sí. Èmi kàn ní kí n kọ́ jókòó bíbá kí n mú bọ́ọ̀tù kan náà ni.
Ó wà òkè. Ah, Adékúnlé, ṣé ò gbàgbé ọ̀rọ̀ tá a sọ last?
Ẹ ọ̀rọ̀ bá yà gbàgbé ẹ̀, kò ní ìdùnmọ̀. Èmi ti marry, ó tiẹ̀ ti bímọ gan sef.
Yeah, that's nice. Well, no problem. Èmi ò sì marry, mo dẹ̀ sì bímọ. So mo kàn wá sílé, nǹkan wá ṣe fàájì ni. Ó, èmi fẹ́ máa lọ, but jẹ́ n fún ẹ ní káàdì mi tó bá fẹ́ rí mi. So this is my card. So jẹ́ n fún ẹ transport, so transport tó bá ń bọ̀. So wàá lè fi wọ
Gbé cab wọn bọ̀. So, mi ti fẹ́ máa lọ nìyẹn. So kò pè mí ṣá. Ó dà o.
Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ó ṣé o bàbá. Ìyá kwaya.
Ó tiẹ̀ bèèrè lọ́wọ́ mi pé kí ni ìdí orin mi.
Ẹ kò yé mi, èmi rò pa àkànyìn Ọlọ́run lógo ni.
Gẹ́gẹ́ bó ṣe mọ̀ wípé ìdílé olówó ni mo ti wá, ìdílé ọlọ́lá ni mo ti wá. Àmọ́ ìgbà tí mo ti mọ̀ ẹ́, mo rí changes tó dáa nínú ayé mi. And you know what? Ṣé oyún inú mi yìí? Ọkùnrin mẹ́ta làǹtìlanti màá fi bí.
Ọkùnrin mẹ́ta láti láti. Ó dà dúró náà, jẹ́ ká ṣe báyìí. Sórí oyún èyí báyìí gọ̀gọ̀. Kò kọ́kọ́ fi bí obìnrin, máa fún ẹ lóbìnrin yẹn. The second one, máa fi bí mẹ́ta ọkùnrin fẹ́ mi.
Rárá, no, mi fẹ́. Eléyìí tí mo fẹ́ bí ìṣe mẹ́ta, ọkùnrin mẹ́ta màá fi bí. And mo wá ní surprise kan.
Kí ni ẹ?
By next month, èmi, ọmọ inú mi àti wọ́ and travel out.
Out of this country?
Yes.
Ìgbà wo ló ti ń ro èyí yìí tẹ́lẹ̀?
Mo tí ń rò tipẹ́, but mo fẹ́ fi ṣe surprise fún ẹ ni.
Ah, oh, it's indeed a surprise. Okay, èmi náà dẹ̀ ní surprise kan fún ẹ.
Okay. Gist me now.
No, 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 no.
Yeah.
Tá bá délé. Tá bá délé, màá wá fún ẹ. Tá bá ti délé, màá wá fún ẹ ní surprise.
Mo dẹ̀ fẹ́ kó jẹ́wọ́ fún mi.
Bí mi, màá jẹ́wọ́ fún ẹ.
Lóòótọ́ ní bọ́ọ̀lù mi àti ẹ̀ o, òǹkàlùkù ní yàrá ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. But ó dẹ̀ mọ̀ pa close gan. But mi fẹ́ kó parọ́ fún mi ọ̀rọ̀ tí mo fẹ́ bí ẹ. Promise me.
Promise, màá jẹ́wọ́.
Fine. Kí ló wà láàrin wa àti ìyá kejì?
Ìyá kejì? Ìyá kejì wo ń bẹ̀?
Ṣé ìyá kejì pé méjì nù lé ni? Ìyá kejì ìyàwó bàbá kejì.
Kí náà ló wà láàrin wa náà?
Nǹkan táwọn oníbọn sọ káàkiri ni pé ẹ̀ ń fẹ́ra yín.
Dúró, ṣé wa? Kí ló fẹ́ fà yẹn? Dúró, kí ló fẹ́ bá yẹn wá? Kí ni ìtumọ̀ kan tó fi ń lọ mi? Èmi sí ìyá kejì, ẹni tó ti bímọ.
Ó dẹ̀ ní sùúrù náà.
Wo nǹkan tó tẹ̀ bá mi sọ mi tẹ̀ fẹ́ gbọ́. Ah, ok, torí pé mi àti ẹ ti close àbí? O ti lọ opportunity àti wá nínú ilé mi, ló ṣe wá ń bí mi ní irú question yìí. Irú ìtumọ̀ wo nìyẹn náà? Ẹ́ ah, ṣé wa?
Tó bá dẹ̀ pè mí wà ní pé mi ní píkọ́ ẹ̀ mọ́.
Kí ni ìtumọ̀ kan tó jẹ wá bí mi?
Báwo dẹ̀ ni ṣàkáǹtì yẹn balance?
Ó balance ma.
Ẹ dákun, ẹjọ́ bá ẹ ní jẹ gbèsè o.
Yes ma. Ẹ mọ́mì, máà tó ń bá wa ṣe fridge yẹn kò tí ì wá ṣe o.
Kò ì wá láti ìjẹta tí mo ti pè é.
Kò ì wá, even àná tí wọ́n múná dé tí mo kó mineral sí, mineral yìí ò tí ì tutù rárá.
Dàárọ̀ ìkò tutù. Ok, ó fẹ́ tẹ́ ni, ìṣẹ́jú kan péré ló kù fún tó máa fi tẹ́. Hello. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ ṣáà pé kí ni a fi ń tajà ni. Ah, mi ò láìkẹ́ o. Kí lẹ sọ? Kẹ́yà má pẹ́ ni o, ṣe ti gbọ́. Ọ̀rẹ́ mi. Báwo ni ọ̀rẹ́ mi?
Mo wà o.
Ah, ó bad o. Ah.
Ìwọ náà bad. Ah, kí ló ṣẹlẹ̀?
Kí ni?
O ì tí complete.
Lọ́nà wo?
Gèlè ẹ̀ ń kọ́.
Ẹ wo mi mo kún mu dání but mi kàn feel like n wé ni because ooru tó wà ní sí ó ti pọ̀ jù, mi ì lè stand there. Jẹ́ ìwà báyìí, I'm okay like this.
Má gbé yẹn wá o. Ah, party tá à ń lọ kò ń ṣe party gbẹ́gbẹ́, party tó yẹ pé big party táwọn jẹ́ pé àwọn babaláyé máa wá bẹ̀ ní láti wé gèlè o, ní láti lọ wé ní ooru kẹ̀.
Ah ah, ṣé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, kí ló wá ń pọ́n tó tẹ̀ yìí?
Ah, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni o.
Ó bàjẹ́ lè tó ń gbà yẹn, mi gan wà nílé.
Mo lọ́ọ́ fi yẹn sí tẹ́lẹ̀. Ṣé kí àwọn má pẹ́ o, ò ní wé gèlè kẹ̀. Wé ó yá kọ́ lè mọ̀ pé ẹ̀.
Bàjẹ́ lè tó. Mo dá nítorí òun yẹn ni mo kàn ṣe rò pé mi ì lè ní ìdẹ. Tó wà sí yẹn ti pọ̀ jù. Sábà wo bí ṣe ń yá yẹn o.
Ẹ jẹ́ á sọ pé sallallahu alaihi wasallam. Ẹ gbogbo ètò tá a ti ń bá bọ̀ látàárọ̀.
Wọ́n ní gbogbo ìtàn ní bábà látàárọ̀.
Ètò kan nísìn.
Ìtọ́kàn ní ìsìn.
Owó àlùbáríkà la fẹ́ gbà.
Wọ́n lówó àlùbáríkà lọ́kàn Wọ́n tá a bá gbowó àlùbáríkà tán.
Tá a bá ti gbowó àlùbáríkà tán. A máa bẹ́tò yòókù bọ̀.
Wọ́n láwọn bẹ́tò yòókù
Ká máa wá mówó wá, ká máa pé àlùbáríkà lára ló ń gbé. Àlùbáríkà lára ló ń gbé. Má gbà tara mi fọ́mọ́là kejì. Àlùbáríkà lára ló ń gbé. Màmú àlùbáríkà lára ló ń gbé. Àlùbáríkà lára ló ń gbé. Má gbà tara mi fọ́mọ́là kejì. Àlùbáríkà lára ló má gbà tara mi fọ́mẹ́lòmíràn. Àlùbáríkà lára ló. Bá a ti ń tọrọ àlùbáríkà ni.
Wọ́n ní bá a ṣe tọrọ àlùbáríkà ni.
Ọlọ́run fún gbogbo alálùbáríkà.
Ọlọ́run fún gbogbo alálùbáríkà.
Naam, naam.
Ṣe rí owó eléyìí, ẹ bá ń fi tọrọ. Bí bàbá ọmọdé ìbò ṣe gbọ́rọ̀ sí mi lẹ́nu, Ọlọ́run ó jẹ́ kọ́ ọmọ náà gbọ́rọ̀ sóun náà lẹ́nu. Ṣe wá rí eléyìí, ẹ bá ń fi tọrọ àlùbáríkà tọ́lọ́run fi sí ara Muhammad, kọ́lọ́run bá ń jogún ẹ̀ fọmọ tuntun tá a ẹsẹ̀ bí.
Ọlọ́run yóò rí bẹ́ẹ̀. Àdúrà lọ́tún gbogbo ẹjẹ́ àlọ́ pé ámínà. Ẹ rí wípé alákọ̀wé ni àáfàá tó tẹ̀lé wa wá sóde. Nínú àwọn àlùfáà, alákọ̀wé ń bẹnu wọn. Ṣe nínú àwọn alákọ̀wé tẹ̀ sí ń wo ohun gangan náà, ẹ̀yin mọ̀ pé àáfàá ń bẹnu wọn. Ìlọ́fà tó fi jẹ́ wípé àwọn òde fìlà wá sóde. A gbé okọ̀ ọmọ jáde nísìnyí.
Wọ́n láàgbò kọ́mọ jáde nísìnyí.
Gbogbo ẹgbẹ́ Allahu Akbar.
Allahu Akbar.
Ana masati dára kama dára misali wasali sumasa na ya tastafta bi ayakina. Èyí tó kẹ̀ nísìnyí.
Wọ́n lè tọ́ka nísìnyí.
Àbá wa sí a mọ̀ pé ó kọ́ ọmọ.
Wọ́n láàmà pé ó kọ́ ọmọ.
A máa fowó gbé jáde.
Wọ́n láfo gbé jáde.
Ẹ a máa pè fún wa.
Wọ́n láà pè fún wa.
Ó kọ́ ọmọ tí wòye ha.
Wọ́n ló kọ́ ọmọ tí wòye ha.
Ẹ máa pè tẹ̀lé wa.
Ẹ máa pè tẹ̀lé wa.
Ó kọ́ ọmọ máa jẹ́ Abdul Maliki.
Wọ́n ló kọ́ ọmọ ọmọ jẹ́ Abdul Maliki.
Ẹ̀yin náà ìwúlẹ̀ kí n gbọ́.
Abdul Maliki.
Ọ̀làríwájú.
Ọ̀làríwájú.
Ayọ̀ mi pọ̀ sí.
Ayọ̀ mi pọ̀ sí.
Ọmọ Usmanu Adékúnlé.
Ọmọ Usmanu Adékúnlé.
Ẹ̀kọ́ lọ́jọ́ lálùbáríkà. Ẹ̀kọ́ lọ́jọ́ lálùbáríkà. A tuntun pèlè kejì.
Wọ́n láti pèlè kejì.
Ó kọ́ ọmọ wa yìí.
Ó kọ́ ọmọ wa yìí.
Ó jẹ́ Abdul Maliki.
Abdul Maliki.
Ọ̀làríwájú.
Ọ̀làríwájú.
Ọlá mi pọ̀ sí.
Ọlá mi pọ̀ sí.
Ọmọ Usmanu.
Ọmọ Usmanu.
Adékúnlé.
Adékúnlé.
Ẹbí Allahu Akbar.
Ẹgbẹ́ ọ̀tọ̀ ní lẹ́ẹ̀kan sí.
Ọlọ́mọ ọlọ́wọ́ bá tọ́jú ọmọ. Ìyá ọlọ́mọ ọlọ́wọ́ bá wọ ọmọ.
Ok, nígbà tó ní kí n máa lọ tí mo lọ fẹ́ kí n lọ. Mo ní mo lọ fẹ́ kí n lọ, mi ì ní lọ o, mi ì ní lọ.
Kí ló wá fẹ́ ṣe?
Ah, máa bẹ̀yẹn jẹ́. Mi ì jẹ́ kíkọ́ ọmọ yẹn ṣe é ṣe, Ọlọ́run ọba ń gbọ́. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún Ṣé wọ́n ní kí mo fẹ́ ṣe ni?
Wá wá ná, má
Màá ba bẹ̀ jẹ́. Sínú ọmọ yẹn, ikọ́ ọmọ yẹn kò ní ṣe é ṣe sẹ́ẹ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ní kò ní ṣe é ṣe ní kí n jọ.
Máa gbọ́ ní ìsìn tó bá lọ sí tó lọ dábẹ̀ yẹn rú. Àwọn tó wà ń bẹ̀ yẹn wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n máa wòyàn bíi pé èèyàn ò jẹ́ nǹkan kan ni.
Ìyẹn náà fi máa mọ tó ṣẹlẹ̀. Tí má padà débẹ̀ sí, wọ́n á mọ tó ń ṣẹlẹ̀. Wọ́n á mọ nǹkan tó ń ṣẹlẹ̀ for real.
Mi ṣáà lè mọ̀ pọ́kọ ẹ ló ń ṣe némì ìsìn kí n tó invite ẹ, ṣe bí àwọn tó invite mi láfẹ́ lọ bá ń bẹ̀ yẹn. Má bínú, ó jọ, má bínú, jẹ́ ká máa lọ lé.
Ṣọ́ lè fi rẹ̀, wọ́n lè fi tẹ̀ ẹ́ kó gbà.
Ọ̀rẹ́, mo understand.
Mo ní ṣọ́ lè ṣẹ́fẹ̀ẹ́ kó gbà.
Má bínú, má bínú.
Mi ò ní gbà.
Jọ.
Mi ò ní gbà ni mo sọ
Jọ, ọ̀rẹ́, jọ. Jọ, ó sì bọ̀ abẹ́ ń lé.
Bàbá mi lé.
Ó máa abẹ́ ń lé.
Ìyá yìí bá fẹ́ fún àlùbáríkà dọ́mọ yìí mọ̀ kò ní tú táyà tìrímù tìrímù. Ọmọ yóò ní fo three story. Ẹgbẹ́ mi yóò ní fo three story. Ẹgbẹ́ mi yóò ní tú táyà tìrímù tìrímù. Bismillahir Rahmanir Rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awna kama amartana wa ajibna kama wa'adtana ya zal jalali wal ikrami la hawla.
Wala quwwata.
Ọ̀rẹ́.
Báwo ni?
Kí ló dé, kí ló fàrònù? Mo wọlé lẹ́sìn, mo béèrè ẹ, wọ́n lọ wà lẹ́ńkùlé. Mo wẹ̀ lẹ́ńkùlé, mi ò rí ẹ, mo wá wọnú compound káàkiri, mo fi rí ẹ ń bí báyìí.
Ṣọ́rọ̀ mi ò tó rònú. Ìwọ náà wo nǹkan tí Kúnlé ṣe fún mi. Ah, Kúnlé ó ṣe ń tó dùn mí o. Ó ṣe ń tó dùn mí. Òun ni mi ò tẹ expect ẹ̀ sí rárá bó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Tí n bá ro ẹ̀ṣẹ̀ ni o. Tí mi ò bá ro ẹ̀ṣẹ̀ ni. Ah, Dékúnlé ó ṣe ohun tó dùn mí. Tí ò bá dẹ̀ ṣe nǹkan mímọ́ láyé, eléyìí tó ṣe ó dùn mí.
Ṣé ọ̀rọ̀ ọkùnrin ló wá mú ní ìbádà tó tó yẹn? Kò lè tó yẹn, Ọlọ́run ti bẹ́ ẹ ṣe oníṣẹ́ lọ́wọ́. Ó dẹ̀ lọ́mọ. Ó yá fọmọ ẹ mọ́ra kó tọ́jú ọmọ ẹ, ọmọ ẹni lọ́kọ ẹ ní o. Àti pé tọkùnrin bá kọ̀yàn, ọkọ lèèyàn ń fẹ́. Ìyẹn ló wá ronú lé lórí.
Mo ti mọ, mo gbọ́ nǹkan tó sọ, bọ́ kò ṣeé má rò, kò ṣeé má rò. Ṣùgbọ́n pẹ̀lú ọkùnrin bẹ́ẹ̀ lè pààyàn tó fi fẹ́yàwó kò sọ fún mi, tó fi lóyún débi pé ó ń lóyún yẹn ó ń bí ọmọ, wọ́n tún ń ṣe nẹ́mì mi ò gbọ́. Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ náà. Tó yẹ pé tọkùnrin bá tiẹ̀ jẹ́ pé kátẹ̀ ní pé ó bẹ̀rù ìyàwó ẹ̀ ni ò jẹ́ kó sọ fún. Tó bá bímọ ó yẹ kó tẹ̀lé sọ pé mo ti ṣàṣe má ṣe o, a dẹ̀ ti bímọ nìyẹn o. Kò sọ. Tí mo tún fi wá fojú mi rí, tí mi mọ̀ pé bí nẹ́mì ọkọ mi ni mò ń lọ. Imagine, imagine, ìwọ náà wò náà. Tẹ́yìn ò bá kú gan-an, Ọlọ́run níyàn lónìí. Ó ṣe tó dùn mí o, mi ò dẹ̀ lè forgive ẹ̀ láéláé.
Wo túra ká, jẹ́ ká wọnú ilé lọ. Ó ti tó, jẹ́ ká wọlé lọ. Jẹ́ ká wọlé.
Ikú lọkùnrin o.
Mo mọ̀.
Ikú ni àwọn ọkùnrin.
Báwo ló ṣe máa ń ṣe nǹkan tiẹ̀ báyìí? Kí ló ṣe é tó pẹ́?
Nípa pẹ́ láyé ni.
Kó bá lè pẹ́ láyé.
Ó yẹ kó yí ẹ.
Ló ṣe lásìkò
Ọ̀rọ̀ pé mi lè ṣe kí n má gbọ́ ní ìsàgùn 9 kí tó kúrò nílé. Ó ṣe pàtàkì. Ìwé táwọn Boko Haram fi ń operate nílùú sí ọ̀rẹ́ ó bad.
Boko Haram.
Ó lágbára o. O wọ́n ti fẹ́ da ìlú ìrú. Kọ́lọ́ ń ṣàánú wa ni.
Boko Haram.
Yes.
Ah! Boko Haram. Mo bẹ̀rù wọn bàjẹ́, Ọlọ́run má jà kó wọn lọ́nà. Boko Haram. Wọ́n burú bàjẹ́. Ah! Wọ́n burú jàpára lọ. Èṣù ni Boko Haram. Ah! Ọlọ́run má jà kó wọn o.
Ọ̀rẹ́.
Ah! Èèyàn burúkú Boko Haram.
Ìwà tiẹ̀ gan burú ju ti Boko Haram lọ. Ó wá ń sọ̀rọ̀ Boko Haram. Níwọ ìwọ tí mo fẹ́ràn bí ojú, ó wá dá ọgbẹ́ ọkàn sára ọmọ mi. Ìwọ ọmọ pé ọkàn tó bá ti gbọgbẹ́ ó ti kú, bó o bá sì ti pa mí lọ́mọ ó ti pè mí náà nù. Àwọn òrojọ́ o, mi ò ro ẹjọ́ kankan, àlọ́ ti lọ, àbọ̀ ń bọ̀, ṣùgbọ́n ó kò ń tiẹ̀ wájú, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọ̀rẹ́, gbogbo nǹkan tí mọ́mí ń sọ látàárọ̀ yẹn kò sí ètò mú fún mi bẹ́ẹ̀ o, bọ̀dé tó fi parí ẹ̀ yẹn wọ́n ní wàá kó tiẹ̀ wájú bá bá èpè mọ́ ní ẹ̀. Ah, beautiful èpè.
Báwo ni? Kí ló dé o ṣe wá pẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀wọ̀n yìí náà ṣàmọ̀ pé 1,2 la máa ra mineral tẹ́lẹ̀, nísìnyí ó ti di 1,250.
Ah ah, 1,250 kẹ̀.
Ẹ wò, torí ẹ̀ náà ni mo ṣe ní kí n gbé kan wá náà kí n wá sọ fún yín.
Ìyẹn náà dá òkè. Ó yá, gbé wọlé kó lọ máa tò sínú freezer. Tóbi.
Má.
Tóbi lọ́ba.
Má, mò ń bọ̀ mà.
Bọ́ síbí, bọ́ sí jàre, kí ló ń bọ̀? Ah, ó tiẹ̀ lè rán mi létí látàárọ̀. Ṣé o mọ̀ pásìkò tó yẹ kó lọ káwọn ọmọ yẹn school ti tó ni?
Ah, mo ti gbàgbé.
Ó gbàgbé odidi àwọn ọmọ. Àwọn ọmọ ọlọ́wọ́n ti máa dó sẹ́nu géètì school wọn látàárọ̀ ǹsìn. Gbàjáre.
Ok, ó dà.
Má pẹ́ o. Báwo ni?
Ẹ wò dádì, ẹ wò ìgbà táwọn ètò rí báyìí, àwọn náà assist wa tán gbé wa wálé.
Ẹ ra sà. Ẹ ẹ ṣeun sà. Sà, ẹ ṣeun sà.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ ra ẹ jàre.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn ọmọ tí náà rán láàánú. Ẹ ṣeun gan sà. Ẹ ṣeun gan sà.
Ẹ gbà mo ṣáà rí wọn lẹ́gbẹ̀ẹ́ tí mo wá wò pé àwọn ọmọ kékeré by this time of the day wọ́n ní pé àti dé ẹ má wọ̀rì màá ṣáà gbé yín débi tẹ́ bá ń lọ.
Ẹ ṣeun sà.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú tọ́jú wọn, Ọlọ́run á bá wò wọ́n.
Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ẹ ṣé gan. Àmín sà. Ẹ dà sà.
Àgbà. Sá. Kí ló ń ṣe? Kó o tú ọ̀pá jáde látàárọ̀ ló dogun fún ẹ. Kò burú.
Náà ní í ṣe.
Ń ló ń tú. Ẹ̀ ń gbọ́ bá fọdún 3 pilẹ̀ wèrè àmọ́jọ́ tó máa jájà. Àgbà. Ó yá, jáde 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 jáde. Jáde jẹ́ wọ́n á tún nǹkan mi. Ó sòsì bí ẹra ṣẹ́ wo ó. Iṣẹ́ yóò gba kéèyàn mọ́ jáfáfá o. Bí bẹ́ẹ̀ kọ́ kó lọ wá mi ṣe ni. Ọgbọ́n bá wọn. Àgbà.
Sá.
Àgbà.
Sá.
Lọ mú 24 spanner wá fún mi. 24 spanner. Ẹ ló lóye. Yes sir. Ah, ẹ wo, ẹ fún mi 30 minutes nígbà yẹn. Ah, mo ń iṣẹ́ kan lọ́wọ́ ní ọ̀dọ̀ wa ni tó ṣe kókó gan. Ah, ibo lẹ wà? Kíá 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 kíá. Ah, ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ sà. Ẹ mò ń bọ̀. Ẹ mò ń bọ̀.
Ok, má pẹ́ o.
Àgbà. Sáà. Ọ̀ya wèrè ni sọ ẹ̀gbọ́n tí mo gbé ọ ni. Ọṣẹ tí mo fi fọ abẹ́ ẹ́ńjìn lánàá kù, ta ló mú?
Ta ló wà léwẹ̀? Ta ló wà léwẹ̀? Ẹ̀hẹ́. Mo mọ̀ pé ẹ̀yin méjì lẹ wà ń bẹ̀ o, ìyá kejì àti bọ̀dá Ayọ̀. Ẹ̀yin méjì wá kóra yín wọlé. Ẹ̀yin tó pé ṣe ni mò ń yọ́ tẹ̀lé yín bọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ wá sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ ńsìn. Ẹ tí mẹ́ta jẹ́ ọ̀nà ẹ̀yin méjèèjì. Ìyẹn ìyàwó ẹ̀gbọ́n tèmi, ìyá kejì ìyàwó ẹ̀gbọ́n tèmi, ìyẹn Ayọ̀, bọ̀dá Ayọ̀ kìtì ẹni Ayọ̀ olórí burúkú kan bá sì béèrè owó lọ́wọ́ wèrè ẹ̀, á ní òsì wàá mú ìyàwó ẹ̀gbọ́n tèmi wọlé ìwẹ̀ òun jì. Ẹ̀yin méjì máa fi yín lára balẹ̀, ẹ jẹ́ ń lọ́sìn petrol mò ń lọ wá, màá dẹ̀ wá ṣàmúdẹ̀ má sọ pé mo sọ ẹ̀yin méjì mọ́ níbi tẹ̀wá yẹn. Ẹ dúró dè mí, mò ń bọ̀. Ẹ̀yin olórí burúkú gbogbo, mò ń bọ̀ wá bá yín, ẹ̀ tí ì ní ọkàn.
Ìyá Àkànní, kí ló dé? Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ni.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àròkàn ló máa ń fẹ́kún àsundà. Ṣebí lọ́jọ́.
Orúkọ ọmọ wa yìí.
Orúkọ ọmọ wa yìí.
Ó jẹ́ Abdul Maliki.
Abdul Maliki.
Ọlárẹ̀wájú.
Ọlárẹ̀wájú.
Ọlá mi pọ̀ sí.
Ọlá mi pọ̀ sí.
Ọmọ Usmanu.
Ọmọ Usmanu.
Adékúnlé.
Adékúnlé.
Ẹgbẹ́ Allahu Akbar.
Allahu Akbar. Ẹgbẹ́ ọkọ mi lẹ́ẹ̀kan sí.
Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa.
Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa.
Gbogbo tá a fẹ́ lọ́wọ́ ó sì ṣe.
Gbogbo tá a fẹ́ lọ́wọ́ ṣe.
Gbogbo wa ẹja tẹ́wọ́ ká ṣàdúrà.
Wọ́n ní ẹja tẹ́wọ́ àdúrà.
Ẹja tẹ́wọ́ ká ṣàdúrà.
Wọ́n ní ẹja tẹ́wọ́ àdúrà.
Bàbá ọlọ́mọ ọlọ́wọ́ bá tọ́ ẹ.
Ó tó bẹ́ẹ̀ ló ti tó yẹ kó dùn yàn, especially ọkùnrin tí yóò bá ronú irú nǹkan bẹ́ẹ̀ sí. Ah, sorry, ẹ pẹ̀lẹ́. But màmá Dùnú, èmi ò bá ní kẹ́ ẹ má rojú o. Ṣé ẹ rí ilé ayé tá a wà yìí, ó kéré gan o, ó kéré gan. And ẹ wo hypertension tẹ́ ń wò yẹn, kò kí ń lọ o. The best bet fún èèyàn láyé ni kó má ní. Téèyàn bá ti lé ní báyìí, ó máa manage ẹ̀ dọ́jọ́ kú ni.
Chief, ẹ ní kí n má rò, mi ì lè má rò. Ṣé rí ọkùnrin tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, mi ì ever rò láyé mi bóyá ó tiẹ̀ ní any other woman lẹ́yìn mi, because tẹ́ bá rí bá ṣe máa ń ṣe, ah, ọkùnrin máa nìka o.
Ẹ ń sọ̀rọ̀ bí obìnrin though. Anyway, obìnrin tẹ́ jẹ́ ló jẹ́ kẹ́ máa sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ọkùnrin ò ṣe predict, àbáwá kọ́ ni. Ah, ọkùnrin ṣe rí ilé ayé, ọkùnrin bọkùnrin jẹ́ ni, because agbègbè ọkùnrin jọrú èmi ni. Èmi tí n bá sọ fún yẹn pé good morning, tí yẹn bá dé ta rí pé àárọ̀ la wà, but ọkùnrin mélòó lẹ fẹ́ rí tó lè dàbí irú èmi yìí? Àjọra wà, because mi mọ bọ́lọ̀ tí ẹ̀ ṣe dá mi, ó máa ń fọ́ ní ìsinmi gan, torí ọkàn mi báyìí ó máa ń gbóná ní tí bá ń parọ́. So mi ò lè parọ́ rárá. Mo máa ń wò pé bí nǹkan bá ṣe rí ni kí n sọ, but ọkùnrin wọn ò rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ̀yà mi wà tó yẹ kọ́ lọ́n dá mi sí níbẹ̀ ló yẹ kí n force, torí obìnrin náà tó lété wá pé wá tún rí páàtì yẹn míì tí ò ní jọkùnrin tí ò ní jọbìnrin níbẹ̀ ló yẹ kọ́ lọ́n dá mi sí. But anyway, ẹ má rò náà ni mo máa sọ fún yẹn, ẹ má rò, ẹ má rò, ẹ gbé kúrò lọ́kàn. Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe ń rò yẹn, pàǹtì ẹ̀jẹ̀ tó ń kúrò lára yín, tẹ́ bá jẹ́ ó pẹ́ jù, ó lè pé drum kan. So ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ṣe gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Ẹ wò, ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn.
Ẹ ṣé sà.
Ẹ̀rín tẹ́ ẹ̀rín, ẹ̀rín tẹ́ program lélẹ̀, ẹ̀rín kọ̀ǹpútà lẹ́rìn, ẹ rẹ́rìn láti inú wá.
Ah, ó dénú mi, chief, kò rí bẹ́ẹ̀, ó ti tàn, ṣé bẹ́ẹ̀ ti ní kí n gbàgbé.
Nígbà tí ó ti tán. Ẹ wò, ẹ ìdùnnú lọ kẹ́tì ẹ̀fà mi, mo ní kí n yàwó ìdùnnú kọ́.
Ó ti lọ lé. Èmi ni mo ní kọ́ máa nìṣó lé, kémi náà kàn tajà díẹ̀ kí n máa lọ lé. Màá jíṣẹ́ yín fún pẹ́ wá. Ẹ ṣé sà.
Ojú mi rí tó àṣé ìrírí náà máa ń pè lágbà. Ọmọ, jẹ́ kí n explain fún ẹ bó ṣe jẹ́. Sórí ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí àbúrò bàbá kejì pariwo síta, wò àmọ́ bí tí ẹnì kankan wá gbà lọ, wò lẹ́yìn 2 hours mo kàn gbọ́ kọ́ ni. Nígbà tí màá pick call, wọ́n kàn ní ẹ kí n wá gbaṣẹ́ tí mo ti ń retí tẹ́lẹ̀ o. Ọmọ ọba tí máa débẹ̀, ìyá kejì ti rojọ́. Ẹ̀rù bà mí. Èmi náà ní ìdá ti parọ́ mọ́ bí mo ṣe sòótọ́ nìyẹn. Ọlọ́run ló ní kí n mọ̀yàn, Ọlọ́run ló ní kí n mọ̀ ọ̀gá kan bẹ́ẹ̀ o. Ìyẹn ló wá ń bá mi sọ̀rọ̀ pé kí n má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọmọ, mo ti kọ́gbọ́n. Mo fẹ́ bá anybody sọ̀rọ̀, ìsídà ìyàwó ilé o àbí ẹni tó ń gbénu ilé yìí, èmi àti wọn ti dòdì o. Tí wọ́n bá kí mi káàárọ̀, mi ṣe máa mi ní dáhùn.
Àtẹni tó ti marry, àtẹni tí ò ti marry.
Àmì ní dáhùn. Ah, wàhálà ni.
Ok o, nǹkan tó ń try àti sọ fún mi sí ni pé òun ta sí èmi náà pé ó fẹ́ rí mi, kí n kò fẹ́ bá mi náà sọ̀rọ̀ mọ́.
Ah, àti wọ́n ó máa fẹ́ tiẹ̀ o, ó jọra wọn o.
Kí ló jọ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀? Tó ṣàmọ̀ ọkọ mi, ọ̀rẹ́ ẹ̀ ṣàlọ́kọ mi, so kò yẹ kó sọ yín náà. Ìgbà tí mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun fárígá, òun fárígá. Ṣé mo ti wá síbí rí tí mo wá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ló ò gbọ́ sí mi lẹ́nu, òun parọ́ fún mi gbà yẹn.
Mo ní ká ló tẹ̀lé débẹ̀, ò bá mọ̀ ogún ṣe wà. Mo tún ní kí pàdé lọ́fíìsì àwọn lọ́la mi mọ̀ tó fẹ́ ṣe kí wọ́n tètè lọ́mú mi lẹ̀.
Wọ́n lọ náà ni bọ̀ nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn dùn mí o.
Nínú ọ̀tẹ́ yìí náà sọ sílẹ̀ sí báyìí, ó fi hàn yí pé ọpọlọ orí yín ó pé dáadáa.
Àmọ́ àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìrínisí nìṣe ní lọ́jọ́.
Ẹ̀yin náà wo bó ṣe múra. Bá ṣe rìn là ń kó ni. Ẹ̀yin náà wò. Meanwhile, àwọn ẹgbẹ́ mẹkáníìkì yín wọ́n ṣe prom fún yín tọ́ni kẹ́ máa wọ̀ táyà fẹ́ jáde. Ẹ kọ ẹ wọ̀. Bí mo ṣe wà yìí, bóyá ẹ believe, mo ní àwọn ọ̀rẹ́ mẹkáníìkì lóríṣiríṣi. Tẹ́ bá dé Ìbàdàn, mo ní ọ̀rẹ́ kan, Sulaimon Ọ̀dẹ́bùnmi, mẹkáníìkì ni. Tẹ́ bá rí, ẹ lè believe láéláé pé mẹkáníìkì ni. Nítorí pé always neat ni. Likewise, tẹ́ bá dẹ́kọ̀, ẹ rí múrí. In fact, ẹ ní believe pé mẹkáníìkì ló ń ṣe. But ẹ̀yin náà wo ẹ̀yin, kọ́ ló ń ṣàánú yín ni. One, ẹ ní ID card lọ́wọ́, ẹ ní nǹkan kan lọ́wọ́ láti fi sọ pé bóyá iṣẹ́ báyìí lẹ́ ń ṣe.
Iṣẹ́ tí ẹ rí ọ̀gá, ọ̀rọ̀ yẹn bá wà dọ̀dọ̀ yín o, but bí a ṣe ń bí léèrè question báyìí, ń ṣe ló ń lagidi. Mi ò wá máa gí tó wá ń lò ìwọ tó múra báyìí, ṣé kò jọ ti wèrè báyìí?
Ọ̀gá, ẹ má bínú, ẹjọ́ mi kọ́. Mo ń sọ fún wọn pé pàjáwìrì ni mo kúrò ní workshop, pàjáwìrì ni mo kúrò ní workshop. No addressing, no approaching. Wọ́n kàn gbé mi gbìyà, wọ́n dẹ̀ ń tì mí lọ́pọ̀pọ̀n lọ, wọ́n dẹ̀ ń tì mí lọ́pọ̀pọ̀n. Mo ń pariwo fún wọn, mẹ́kò mechanic, mẹ́kò mechanic, mẹ́kò mechanic ni mí. Wọ́n ò dá mi lóhùn. Ah, wọ́n fìyà jẹ mí ni now.
Mẹ́kò mechanic, mẹ́kò mechanic, ṣé kò jọ ti wèrè? At the same time, wọ́n ló ń jẹ búrẹ́dì lájẹrin báyìí.
Ẹ má bínú jàre, n tó fà yẹn ni pé ibi tí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́ náà ti pè mí. Èèyàn dáadáa dẹ̀ lẹ́ni tó pè mí yẹn, so mi ò ní chance láti lè sọ pé bóyá kí n ẹ má bínú.
Ẹ fọ́ ní gan, ẹ̀ ń tẹnu mọ́ pé wọ́n embarrass yín, wọ́n embarrass yín. Ẹ̀yin fúnra yín gan, ẹ ti embarrass ara yín náà. Ẹ wo bẹ́ ṣe wà. For God's sake, bẹ́ ṣe wà yìí, ẹ lọ sí ìlànà yín báyìí, kò possible. Àbí kọ́ pọ̀ ọmọ yín, kọ́ pọ̀ ọmọ yín pé ọmọ wádìí ilé sọ fún dájẹ́ pé kó wá sí school o, àwọn fẹ́ rí o. Ṣé lè múra báyìí lọ sí school ọmọ yín? That is it. Ẹ má pariwo, ẹ mò ń kánjú ni, mò ń kánjú ni, mò ń kánjú ni, mo lè ń kánjú lọ. Ẹ wo, ẹ máa ṣọ́ra yín gan ni o. Tọ́lọ́ máa ń ṣọ́ ẹ̀rọ kéèyàn máa ṣọ́ra ẹ o. Bá ṣe wọ́n sìn, ká náà kọ́ la mú yín. Ẹ ká fojú mi wò. Tẹ́kọ̀ àwọn agbófinró náà mú yín tó dá yín dópètò. Ọ̀gbẹ́ni o, ẹ dúró o. Ta ni yín o? Níbo lẹ́ ń gbé o? Iṣẹ́ wo lẹ́ ń ṣe o? Ẹ ní ID card, ẹ ní kankan lọ́wọ́. Ń tẹ̀sán kí ẹ máa sọ náà. Àti pé ṣe rí iṣẹ́ tá à ń ṣe yìí, kò ń ṣe pé bí akẹ́dẹ́dẹ́ jókòjọ́ kan àwa rò pé ẹ kà máa ṣe irú iṣẹ́ yìí. Àwọn èèyàn kan wà tẹ́ pé orí wọn pé wọ́n ní làákàyè, àmọ́ wọ́n gbé lókùnkùn, wọ́n tàfà sínú mọ́lẹ̀, wọ́n á múra bí wèrè. Àlàyé àwọn ń ṣe wèrè, amòkùnṣèkà ni wọ́n. Wọ́n ní nǹkan mìíràn abẹ́rẹ́ tó ń fi àwọn ìwà jìbìtì tó ń wù yẹn tó fi ń ṣe. Má tẹ̀lé múra bí wèrè tó ń lọ lẹ́yìn àárín títì tẹ́yìn ò mọ̀, tó kẹ̀dí kí ọmọlọ́mọ mọ́lẹ̀ gbì tó gbé sá lọ. Wọ́n á ní wèrè ní wèrè ní wèrè ní. Ìjọba tó wà ń ta ìsìn yìí kò fàyè gbarú ẹ o. Tá ti fẹ́ jáde lọ bí kankan anywhere, in fact pé nínú workshop yìí lọ ti fẹ́ jáde bọ́ síta. Ẹ jọ̀ọ́, ẹ wo varọ̀, ẹ jọ̀ọ́ torí ti Ọlọ́run. Torí èní kọ́ o, mo ti rí ojú yín báyìí nítorí ijọ́ mi. Ẹ àwọn tí ẹ kó pẹ̀lú wọn yẹn, bọ̀ làwọn yẹn wà?
Sir, gbogbo wọn wà ní waiting room, sir, but sir, Mr. Akínpẹ̀lú wà lọ́dọ̀ wọn.
Kò sí problem, ẹ lọ dá arákùnrin sílẹ̀ kó máa lọ. Àmọ́ gbogbo àwọn tó kù yẹn, jẹ́ kí n rí wọn.
Ẹ ṣé ọ̀gá, ẹ wo ẹ̀yin ọkọ ọba, àdó ọba kò ní mọ̀nà ẹsẹ̀ yín.
Àti gbogbo wa náà,
Ìṣó ṣé èmi lọkọ bá wa sálẹ̀.
ẹ máa ṣọ́ra yín ṣá,
Ẹ dúró, kí ló fi yàtọ̀ sí tá à ń sọ sí?
kò yàtọ̀ rárá.
Ẹ wò, mo mọ̀ fẹ́ observe kankan. Ṣé rí report àwọn èèyàn wa ti pọ̀ lọ́fíìsì gan-an. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́, gbogbo wọn ni wọ́n mú report wọn sí ọ́fíìsì. Pàápàá jùlọ, wọ́n ní tá bá ti pín wọn sí ibi tó yẹ kán wà báyìí, èmi inú wọn ẹjọ́ lọ́wọ́ máa rò. Kódà àwọn mìíràn lọ jókòó, wọn ní ṣiṣẹ́. Ẹ mo dẹ̀ believe kò yẹ ká wá solution sáwọn nǹkan yẹn because bàtà tá a fẹ́ gbàṣẹ́ bá a ti sọkọ́ nìyẹn.
Òótọ́ ni, èmi náà ṣe ń rí àwọn information kékeré kan gbà, bọ́ mi ò kọ́ bí ara sí. Bọ́ ṣe wáyé kí wáyé wọlé sọ fún mi nísìnyí, màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Bọ́ tí o tó máa ṣẹlẹ̀ pé má fún wọn lára tó ti yé.
Sweetheart, mo ní surprise. Àgbàyà ni ẹ́, ká nǹkan tí mo fún ẹ. Yes. Má jẹ́ òbẹ́ ẹ lójijì. Doctor ti confirm. Mo ti wà 2 weeks pregnant.
Ah, Olúwa ò ṣe o.
Olúwa ṣe.
Olúwa ò ṣe. Ah, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà, my dear.
Olúwa ṣe.
Yes, Tí o bá ṣe wọ́n tó encourage mi pé kí n fẹ́ ìyàwó mi, bó ni ilé ò bá ṣe ṣẹlẹ̀ sí life wa? Ah, àṣé lótìtọ́ ni orí ọmọ ló máa ń pọmọ wáyé.
Bẹ́ẹ̀.
Ah, oh, I wish kó jọkùnrin làǹtìlanti.
Kí ló máa ń ṣèyàn ọmọ Ádámù náà tẹ́ẹ̀kì mọ oore? Ẹ́ wo ní tèmi ní tèmi o, èyí tó bá ti wọ Ọlọ́run ọba mi Àjídára, òun ni kò fi sí. Bó ṣọkùnrin déédéé, bó ṣobìnrin mo faramọ́. Tọ́lọ́run bá wá fẹ́ gbé títóbi àti ṣe èrè, kó wá fi méjèèjì síbẹ̀, kó bá wa làjà.
Omi pé kó jẹ́ bèjì.
Lágbára Ọlọ́run.
Ìgbà tó ìbílẹ̀ sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí sọ pé kí ni wọ́n ṣe àwọn adá náà wọ mẹ́fà méjì ni wọ́n ti request fún lẹ́ẹ̀kan náà, pẹ̀lú wish kọ́ méjèèjì ó tiẹ̀ jọkùnrin. Bàjẹ́ ṣe sọ kí ní kàfẹ́ bó ṣe ń jókòó mẹ́ẹ̀kó tó náà wé sí mi. Mi kà bí iwájú ẹ̀ mọ̀ kàn wò wọ́n á rí ọmọkùnrin kan tí sàn ṣeré pàmì iwájú ẹ̀, wọ́n á wò pé àbójú mi ti ń ṣe máṣíìnì ultrasound fún ara rẹ̀.
Jọ̀ọ́ má bínú, níbo mo ti rí ẹyẹ náà kí n tó fẹ́?
Ilé ayé rẹ̀ ni.
Yọ ṣọ́ọ̀bù pẹ̀lẹ́ ń tiẹ̀.
Dúdú. Tó bá débi wàá mẹ́ni tó ń pè ẹ́. Ẹ kì í ṣèyàn gidi rárá. Ṣé ẹ̀ mọ ọdún tẹ́ tí bá mi ṣe mọ́tò bọ̀ ni? Èmi wá jẹ́ kó yẹ pé kẹ́ ẹ máa bọ̀, ẹ wá wá títí tí lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run ló jẹ́ kí n kúrò níbi tí mo wà yẹn. Mo ti recommend mi fáwọn ọ̀rẹ́ mi wípé mechanic mi ó wà òkè, mo dẹ̀ ti pè wọ́n padà pé mo ṣe èèyàn rárá because tójú mi rí njọ́ yẹn èmi mo mọ̀. So mi expect ní tẹ́ ṣe. In fact, tó ní meeting tí mo lọ, mo late meeting yẹn.
Chief, ẹ má bínú, kò ń ṣẹjọ́ mi. Ẹ wo, mo ra ìfẹsẹ̀ sí ni. Ẹ àfi kọ́ lọ́n mọ́ wẹ̀dá níran, kọ́ lọ́n gbà wá lọ́wọ́ amúni. Ẹ wo, bẹ́ẹ̀ ṣe pè mí jọ yẹn, kí á ní mo jẹ́ pé yín ò yẹ kẹ́ ẹ mọ̀. Mo kàn rí aṣọ kan lórí kan mẹ́rin ni mo fi kọ́rùn. Kí n dẹ̀ máa bọ̀ wá sọ́dọ̀ yín. Bí mo ṣe kó sọ́wọ́ àwọn, oh yes.
Oh yes.
Ẹ̀hẹ́n, èyí tẹ́ ẹ wíhun, mo ṣe kó sọ́wọ́ wọn nu. Mo dẹ̀ bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, mechanic ni mí. Ẹ mò ń kánjú lọ bá customer ni, wọn ò gbà ó. Bí wọ́n ṣe kó mi mọ́ àwọn ọlọ́kọ̀ òkú nu àwọn wèrè. Mo ṣàlàyé fún wọn títí títí wọn ò gbọ́. Àfi kọ́ lọ́n mọ́ wò mí níran. Ẹ wo, wọ́n kàn fìyà jẹ mí ni.
Ṣe rí ẹ̀yin lẹ́ ń ṣe mistake. Ó ń láti jẹ́ pé aṣọ tẹ́ ẹ wọ̀ ń jọ yẹn kò dáa ni, because oh yes náà wọ́n ń ṣe wèrè, gọ́ọ̀mẹ̀ntì ò ń ṣe wèrè. Tó ń bá rí yín tẹ́ ẹ wọ overall yín báyìí tẹ́ ẹ wà òkè, wọn lè ṣe anything fún yín. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹni tí wèrè bá pa ìyá ẹ̀ tó bá rí mechanic tí ò wọ aṣọ gidi, ó máa hàn ọ́. Ah ah, ẹ̀yin náà wò òkè, ta ló fẹ́ rí yín bẹ́ẹ̀ ṣe múra yìí pé ẹ fẹ́ lọ ṣiṣẹ́ tó máa sá fún yín àbí tó máa mú yín? Bẹ́ẹ̀ ṣe múra ló kọ́ ẹ̀ náà. Ẹ̀ dẹ̀ kí n ṣe báyìí tẹ́lẹ̀. Ah, mo ṣáà ti mọ̀ yín tipẹ́. Èmi rò pé bóyá ìmọ̀mọ́ ṣe tó wù yín ni.
Irọ́, irọ́, ẹ má bínú sà.
Kò sí problem. Ẹ wá bá mi ṣe sálísà yẹn, ó dà yẹn kó já.
Ẹ dákun jàre ìyá mi, ẹ pẹ̀lẹ́, ẹ láfíà sí. Ṣé orí bí ẹnìkan ló kóra yín jọ ní
Kí lẹ fẹ́ mọ̀ sí? Kò kàn yín.
ń bẹ lára yín, ẹ sáà má jẹ́ ká létí flight wa, ṣé ẹ mọ táyì tá a máa gbéra?
Arántí kò sí problem.
Ẹdùn kí lẹ̀ ń sọ ná?
Kí n ti yín pẹ̀lú nǹkan tá à ń sọ.
Ṣé èrè pé ẹ fẹ́ gbàjọba?
Kí ni ìjọba tá ti gbà already. A ti park ẹ wò, a ti arrange gbogbo ẹrù.
Ẹ irọ́ yín lẹ pa. Kò sí kú tẹ fẹ́ plan. Èmi náà ní representative láàárín yín, ẹ̀ mọ́ ni. Ń rè ń rè. Ọyẹ dákísì jọ́sẹ̀ Kẹ́mi báyìí.
Irú style wo nìyẹn?
Ẹ supply kìsìn fún mi.
Mo ní irú style wo nìyẹn?
Sáyẹ̀ tó wù mí ni. Ẹ wò mo bọ̀, mo fẹ́ sáré jáde. Wọ́n ti prepare alẹ́ ọtí máa dé sí airport straight. Ẹ gbọ́.
No problem.
Ok. Ẹ kú ìjókòó wa.
Tí n bá sọ fún ẹ pé nǹkan tí ṣèfù ń sọ́nsìn pé mo understand ẹ, irọ́ ni. Ah, ẹ jọ, ẹ wá ìyá ẹ láyé mi dáadáa, ẹ jẹ́ kó yé mi.
Jọ̀ọ́ má bínú.
Èwo lo understand ńbẹ̀? Ti pé Ọlọ́run ń fi àtàrà ìyàwó mi, ó fi dá mi lóhùn. Ó jẹ́ kí ọ̀lẹ ayọ̀, ó jẹ́ kó sọ náà wá méjèèjì. Chief wá jókòó títí ó rò pé kí ni kóun fi san orí Ọlọ́run o. Ó wá rò wípé àtèmi o àti ìyàwó mi o, kò sí kankan náà àwa méjèèjì tá a máa bímọ sí Nàìjíríà. Ó ní ká máa lọ sí ìlú òyìnbó, ká lọ bímọ síbẹ̀ níbi tá a ti máa gba ìtọ́jú tó péye. Kí ni ò yẹ ń bẹ̀?
Wo ọ̀rẹ́ mi, àfi kó máa bá mi dúpẹ́. Kó máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sìn mí débi ayọ̀ mi. Ah, Ọlọ́run mo dúpẹ́ o. Ṣé o dẹ̀ tún rí? Àti wípé kó tún máa bá mi dúpẹ́ lọ́wọ́ ìyáálé mi. Ah, torí wọ́n ṣèyàn gan. Bó ṣe wò wọ́n yẹn, àlàrí wọ́n ṣènìyàn.
Ẹ ṣé mà, ẹ kú tọ́jú wa.
Ọpẹ́ dà, àìdúpẹ́ ara ẹni. Ẹ ṣé, ó tiẹ̀ ń ṣe ìyàwó mi. Ìyàwó bí ọmọ ìyáálé àti di kankan náà.
Bí àbúrò yín.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ńgbà náà ẹ̀yin nìkan kọ́ lẹ máa lọ, àjọ máa dé airport ni. Àwọn láti bá yín.